Aláròye máa wí o.
Ó mà ṣe o, ó ku ọjọ́ 6 kó ṣègbéyàwó ní agùnbánirò yìí kú sínú ìjàm̀bá mọ́tò. Títí di àsìkò tá à ń kóròyìn yìí jọ ló jọ pé inú ọ̀fọ̀ ńlá àti ẹ̀dùn ọkàn làwọn ẹbí olóògbé agùnbánirò kan, olóògbé Esla Adams, tó kú sínú ìjàm̀bá ọkọ̀ kan tó wáyé lọ́jọ́ Ajé Monde, ogúnjọ́ oṣù karùn-ún ọdún yìí lójú ọ̀nà márosẹ̀ Akwanga sí Láfíà wà. Ohun tó jẹ́ kí ikú olóògbé náà dùn àwọn tó gbọ́ nípa rẹ̀ ni pé wọ́n ti mú ọjọ́ ìgbéyàwó rẹ̀ sọ́nà. Ọjọ́ 26 oṣù karùn-ún ọdún yìí lòun àti ọ̀rẹ́bìnrin rẹ̀ tẹ́lẹ̀ fẹ́ ṣègbéyàwó alárinrin kan tí wọ́n ti kéde rẹ̀ síta. Aláròye gbọ́ pé inú ìjàmbá ọkọ̀ kan tó wáyé lọ́jọ́ Ajé Monde, ogúnjọ́ oṣù karùn-ún ọdún yìí ló ṣekú pa olóògbé náà lásìkò tó ń lọ sílùú rẹ̀ fún ìgbáradì ètò ìgbéyàwó rẹ̀ tó ti dájọ́ rẹ̀ sọ́nà. Ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ ẹ̀rọ ni olóògbé náà kọ́ níléèwé University of Jos nípínlẹ̀ Plateau tó lọ, ó sì ń sin ilẹ̀ bàbá rẹ̀ lọ́wọ́ níkú gbẹ̀mí rẹ̀ lójijì. Àtẹ̀jáde kan táwọn ẹbí olóògbé náà fi síta nípa ètò ìsìnkú rẹ̀ ni wọ́n ti sọ pé ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 23 oṣù karùn-ún ọdún yìí ni wọ́n máa bẹ̀rẹ̀ ètò àṣálẹ́ orin onígbàgbọ́ fún un. Bákan náà ni wọ́n máa tan àbẹ́là káàkiri àárín ìlú náà fún olóògbé yìí. Ọjọ́ Ẹtì Friday ọjọ́ 24 oṣù yìí ni wọ́n máa ṣètò ìsìnkú rẹ̀ sílùú rẹ̀ nílànà ẹ̀sìn onígbàgbọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.